Gather, but unable to eat thereof. Wàá jẹ nínú ògo òjò. To run, it is to run a race, but at the end of all effort, the person disqualified. Say, go, yeah, yeah, yeah. Remain just like from me to this pole. Something just gbah fall down. Another person overtake me. Ẹni tó gbà kó ti gba prize, òun ti gba cup. Something just disqualified him. May you not be disqualified this year. May your children not be disqualified in the name of Jesus. To labor in vain means you sweat, but unable to eat of your sweat. And it has been the portion of many people. Go to cemetery. You will see 50 years. Ìyẹn ò tiẹ̀ ṣe kíni? Ó tiẹ̀ kórè kankan. Ó kò kú orí aago níṣẹ́ kú sí. 60 years, orí aago níṣẹ́ kú sí. 70 years, ó ṣiṣẹ́. Ṣùgbọ́n kò lè jẹ bẹ́ẹ̀. 80 years, ó tọ́ nípa ẹ̀, ó tọ́. Ìgbà táwọn ọmọ bá máa kọ̀ to make themselves happy, money in life respect. Somebody died at 80 is not respect. At times, I will look round from my office or at the balcony of my house. I will look at this community. I will remember many landlords, many landlords, many landlords that we were together in this community in 1989, in 1990, 91, 92. Some of them met me here. Where are they? In the grave. At what age? Some died at 58, 57, 56. Now, please, àwọn ọmọ fẹ́ kí ọ̀pọ̀ ọmọ kápá kó wá ní kálí gbàdúrà. The prayer will go beyond this year. Nobody say amen to that. Àdúrà ní ọba. The message of today, the prayer we want to pray this morning is beyond this year. If I look at, let me look at it. Let me look at about 10 to 15 landlords that have died in this community 10 years ago, 5 years ago, 7 years ago, even 2 years ago, even 15, 20 years ago. Most of their children are living better life now. They are making it now. They have money now. Mo rí nínú wọn tó fún mi lówó ọdún díẹ̀. Ṣé ẹni tó wọ àpò tó ní àìsàn ẹ gba 50,000, ẹ lọ fi ṣọdún, èmi kọ́ mo bí. Ẹjọ́ mà ẹjọ́ sá tí bàbá ẹ bá wà láyé àbí ìyá tó bí wà láyé, kí ló máa fún? Ẹ dáhùn. Òní kúkú òjijì. Èyí bá kọ́lé tó kọ́lé tó parí ẹ̀. Tó wá sì kú ẹ̀ síwájú ilé ẹ̀. Ẹjọ́ mà ẹjọ́ sá àṣeyàyé.
That is labor in vain.
Everybody hear me this morning.
Gbọ́ mi láàárọ̀ yìí.
I prophesy by the power of prophet that is upon me, you will not labor in vain.